Gèlè ọdún bíi ká mọ̀ wé, ká mọ̀ wé kò dàbí kó yẹ ni. Èyí yẹ ẹ́ o, Olóyè Sunday, bàbá ta ló sọ pé kò yẹ ẹ́? Kí kẹ̀kẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu, tíkẹ́tíkẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu, ọ̀rọ̀ hùrùnhùrùn inú ẹlẹ́dẹ̀ lómi gbé, tó bá ṣe pójú ló ń dùn wọ́n, ká gba dígí fún wọn. Ah, ó yẹ Olóyè Sunday, Dr. Chief Májàsọ́lá Ìgbòho Mọ̀rẹ́, èyí yẹ ọ́, tẹ̀gàn ni ẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Dr. Chief Májàsọ́lá Ìgbòho ṣá ti sòkú ìyá ẹ̀. Gbogbo àgbáyé ló gbọ́, ayé gbọ́, ọ̀run mọ̀. Gbogbo ohun tí ń jẹ́ pínlẹ̀ Ọ̀yọ́ sọrúra ó kẹjẹgbẹ́. Arọ tí ò lè rìn, ó ní kí wọ́n ó gbé òun lọ́jọ́ tí bàbá Dámilọ́lá wọ̀lú dé. Ìròyìn òsì táfojúbà kékeré kọ́ o, mẹ́bẹ́ ni ó bá wọn débẹ̀ ló lè ròyìn. Ìlú Ìgbòho gbàlejò débi pé gbogbo hotels tí ń bẹ láti ìlú Ìgbòho tó fi dé sábẹ́, gbogbo rẹ̀ ló kún bámúbámú. Adé Unique Hotel pìtìmù làwọn èrò tí ń bẹ ń bẹ wọ́n lé níríwó. Adéníyó Hotel, ibẹ̀ ò gbẹ́sẹ̀, ó bùṣe gàdà. Wọ́n gbé wa dé Doyin, èrò tí ń bẹ ń bẹ ó tó didi ìlú. Mo tún bá wọn dé Star Hotel, èrò tí mo rí ń bẹ̀ wọ́n búyàrí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, family house Májàsọ́lá lèmi àtàwọn ènìyàn mi sùn mọ́jú. Tó bá ṣe bí ẹni rújú, ẹ lọ sọ́dọ̀ Igwe, ẹ lọ bèrè pàtí mọ́jú kẹlẹ́lẹ́. Mo tún ti ń lọ síbi òkú àgbà, èyí yàtọ̀, ó lékú. Ọjọ́ 23 ọdún 2024 lóṣù kejì, ọjọ́ mánigbàgbé ló jẹ́ nílùú Ìgbòho àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá. Olóyè Sunday Ìgbòho ṣà, ó yẹ ọ́ o, kọ́lọ́run má fi kú tó yá pa ọ́ ṣàdánwò. Àyà ti dúpẹ́ ojú tẹni bí Ọlọ́run ò jọ yín o. Bẹ́ẹ̀ ti ṣe fẹ́ orí kọ́ ló sì padà wá rí. Ẹni Ọlọ́run ò pa bá rẹ̀ ni ó ronú ikú sí yóò forí ko. Ẹ̀yin pastors of doom pẹ̀lú ẹ̀yin aríran èké sówá tán, ojú yín ti wá já. Bẹ́ẹ̀ rí DSS tó yọjú lọ́jọ́ òkú ìyá Sunday Ìgbòho, ṣé kí n má parọ́, yóò jòkó jàmàlà.
Gbogbo ẹ̀yin securities, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọmọ rẹ ní ó gbẹ̀yìn kó wá wa ẹ̀ ní kánjúkú. Onírúurú ẹ̀dá la bá pàdé lọ́jọ́ yẹn, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Kọ́lá Olóòtú pẹ̀lú àwọn lọ́balọ́ba, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí tó fi dókè òkun, gbogbo yín pátá amàkẹ̀dẹ̀ dúpẹ́. Ọmọ rẹ ní ó gbẹ̀yìn kó wá wa, ẹ bá mi sàmí ẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá ní a máa dárúkọ gbogbo lọ́balọ́ba, ẹni tí wọ́n ṣẹ̀ nínú yín ni ó pọ̀ jù. Àkàkà tán làwọn ènìyàn wọ̀nyí. Gbogbo lọ́balọ́ba tó wá lórúkọ Dr. Chief Májàsọ́lá Ìgbòho ṣà, owó orí ọkọ̀ dépò bàbá Dámilọ́lá ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọba Alẹ́pàtà of Ìgbòho land, bàbá kẹ́ ẹ pẹ́ fún wa, àríṣẹ́ ọwọ́ yín o, ẹ ò ní wàjà bọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá ṣùgbọ́n tẹ́ ò lè wá fún ìdí kan tàbí òmíì, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ẹ̀dá tó ṣe pórí àdúrà lẹ́wà tóun gbogbo sì padà já sọpẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ rere ní ó gbẹ̀yìn kó wá wa. Ẹ dákun, ẹgbẹ́ tó àdúrà mẹ́. Owó bàbá Dámilọ́lá, òkàrèkàrè Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, òkàrèkàrè, ọmọ àtàpẹ́tẹ́ inú omi, ọmọ gegele lódò sànyà sànyà òde mi ní bàrà ìdí omi kò sí ní sẹ́sí mi lẹ́nu, ọmọ òkúta mẹ́ta ọ̀nà òde Ìgbòho, ọ̀kan ṣe mí ní pẹ̀lẹ́, ọ̀kan ṣe mí ní mọ́ rọra mọ́ rọra, ẹ̀ẹ̀kẹta ń sọ pé nígbà tó ò mọ Ìgbòho, èmi ló wá ṣe nígbòho mọ̀rẹ́. Ẹ̀sìn òbí méjì ní mọ̀rẹ́, ẹ̀sìn ìbábí méjì ní mọ̀rẹ́, àbáfìkan bọ́ sànyà, káfìkan bọ́ kò sí. Ìgbòho lọmọ alábẹ́rẹ́ mẹ́ta, ọ̀kan wọ́, Ọ̀kan tẹ̀, ọ̀kan yòókù ní gbogbo ọmọ aráyé fi ń ránṣọ. Ìlú ńlá kìkì èèyàn ńlá kìkì ènìyàn àtàtà. Ilẹ̀ kékeré tó pọ̀ nìyí tán. Ta ló sọ pé tìgbò ọmọ rẹ̀ báwo? Ẹ bá mi sọ fún wọn pé àwọn ni wọn ò mọ oògùn. Ìbá jẹ́ pé wọ́n mọ oògùn, wọn ò bá mọ pápá. Ilẹ̀ gbogbo kìkì ìmọ̀. Ìgbòho lọmọ, bí wọ́n fẹ́ ọ dákun fẹ́ wọn, bí wọn kò sì fẹ́ ọ fẹ́ wọn. Ìwọ̀sí nìkan ni Ìgbòho ò fẹ́. Ilẹ̀ gbogbo, ilẹ̀ gbogbo kìkì ògùn. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọmọ Adéyẹmọ, ààbò Olúwa tápá ayé ò lè ká ní kọ́lọ́run ó fi ké ọ kó fi bò ọ́. Akíkanjú ojúlówó ọmọ ọkọ fóun tí ń jẹ̀ràn Yorùbá, ìwọ làwà gbádé fún. Ẹgbọ́n náà, kí ni kọ́lọ̀ ìṣòro àwọn inúnibíni? Kí ló ń tẹ́ ẹ fẹ́ para yín lé lórí lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ? À ń jù wọ́n, wọ́n ti ní kò ṣeé wí lẹ́jọ́ o, ìjà ìlara ò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ìgbòho òòṣà, ẹni Ọlọ́run dá kò ṣeé farawé. Igi tọ́lọ́run gbìn kò sẹ́dá tó lè fàtu. Akọgun fún gbogbo ìran Yorùbá, ọkọ Fúlàní kò ṣeé rí fín. Mo nígbà ńlá dògí o fún gbogbo àwọn oníbàjẹ́ òmùgọ̀ ènìyàn. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sani mí o, bàbá tí sojú alábòsí kàṣà ń gbòà.